Ń bá délé Àrólú o, ń bá délé Àrólú, níbi wọ́n ti bí Babátúndé, ń bá délé Àrólú. Ìbà lọ́wọ́ Elédùmarè, ọba táyé rọ̀ bí agogo. Àmọ́ pé kí n tó ṣeré, ń ó rí bà lọ́dọ̀ Ọlọ́run ọba, ọba dáníwáyé, ọba dàgbà má kú síbi kan. Ìbà akọ́dá ayé o, ìbà aṣẹ̀dá ọ̀run tó tó ọlámọ́júbà lọ́dọ̀ rẹ, ọba tó ń jẹ́ mo ríre. Ìwọ ni wọ́n máa pè nígbà gbogbo, ọba dàgbà má pàròyè. Àmọ́ pé mo dé lónìí, orí mi àfìrè, orí mi àfowó, orí mi àfọlà. Mo dé torí Akóredé Babátúndé Òkúnọlá Saheed Òṣùpá ni mò ń kí. Ọmọ ọlọ́jọ́ bí òní ò sì gbéra nílẹ̀, òdìdé pírí lólobó ń jí. Mo ní bọ́ ọdún bá ti dé, ọlọ́dúnmọ́dún, a sì máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ọba táyé rán bí agogo. Òṣùpá ló ní látọdún tí mo ti ń bàbọ̀, tí mo ti ń bàbọ̀, èmi ò mà ríru Ọlọ́run èyí rí o. Àṣeyí ṣàmọ́dún, ọdún ayọ̀, ọdún owó, ọdún ọmọ ló máa ṣe lọ́lá Ọlọ́run ọba. Ó màmá ni ó ń gbé sọnù bí ó ṣe bí ọmọ láṣẹ Èdùmàrè. Akóredé omi ò màmá tó pè ọ́ lórúkọ, orúkọ là ń pọ̀ ọba aládé. Ọba orin, ó yá, máa gbọ́ bí mo ṣe ń koríki ilé àwọn bàbá tó bí ẹ lọ́mọ gangan. Wọ́n bí ẹ sájégúnlẹ̀, ó dàgbà sájégúnlẹ̀. Ìbàdàn níṣẹ́ lé àwọn bàbá tó bí ẹ lọ́mọ gangan. Ọmọ òkè Ìbàdàn, ọmọ òkè Ìbàdàn, Akóredé wọlé mi dèmí, ọmọ òkè Ìbàdàn. Òṣùpá, ó yá járe lé àwọn bàbá tó bí ẹ lọ́mọ gangan, ilé ọmọ Olúyọ̀lé, ọmọ àjòrò sùn. Ìbàdàn mèsì ọgàn níṣẹ́ lé àwọn bàbá tó bí ẹ lọ́mọ gangan. Ọmọ màmá mi Taibat Àbẹ̀ní ọlá tó kú bọ̀ tó dolóògbé lọ́jọ́ sí. Kọ́lọ́run kò dẹ̀lẹ̀, kọ́lọ́run kò dẹ̀lẹ̀ fẹ́ni ire tó lọ, abiyamọ lọ́jọ́ ogun lè iwájú tó kọjú sí kó má ṣe bàjẹ́ o. Ẹ̀yìn tí ó fi sílẹ̀ kó má dàrú lọ́lá Ọlọ́run ọba. A ní ó jẹ́ mẹ́rẹ̀lú àwọn bàbá tó bí ẹ lọ́mọ gangan, ilé ọmọ Olúyọ̀lé, ọmọ àjòrò sùn. Ìbàdàn mèsì ọgàn níṣẹ́ lé àwọn bàbá tó bí ẹ lọ́mọ gangan. Ẹ̀sà òjé ará ògbójò dọ́gbọ́n yàn kí ọmọ oníkéré. Akóredé o, ẹ̀sà òjé ará ògbójò, ọmọ asúnké bí ẹni súnmọ́ Olúyọ̀lé ní ọmọ àjòrò sùn. Ìbàdàn oníbánisọ̀rẹ́ àìmúni lọ sójú ogun, ìjà gbòòrò níjà Ìbàdàn. Òṣùpá ọba orin, máa gbọ́ o, ilé ọmọ agbọ́gbọ́n ogun má máa sá, ọmọ agbọ́n yàyà má máa yà. Ìbàdàn májàmájà, Ìbàdàn májàmájà tó ìkárà wájú lẹ́rú nílé àwọn bàbá tó bí ẹ lọ́mọ gangan, ilé ọmọ ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Ògúnmọ́lá olóògbòjò kẹrin lójú ogun ọwọ́ kẹ́ńbẹ̀rẹ̀ bí ìjà. Àgbàlá Ògúnmọ́lá mọ ibójókòó bàbá ẹlòmíín lọ. Àgbàlá Ògúnmọ́lá ti tó kòkó sa nílé àwọn bàbá tó bí ẹ lọ́mọ gangan. Ẹ̀sà òjò ará ògbójò dọ́gbọ́n yọ kí ọmọ oníkéré, àrólú owó, àrólú ọlá. Ó yá, máa gbóhùn ẹnu mi. Saheed Òkúnọlá, bó ṣe wá pójú ṣọdún èyí, kó pẹ́ láyé, kó tọ́ láyé, kó má má ṣe rí ìbànújẹ́. Ojú rẹ̀ ó màmá níríbi láṣẹ Èdùmàrè. Àìsàn burúkú onígbẹ̀yìndé lọ́lá Ọlọ́run ọba. Ọdọọdún làwéwé gbó, ọdọọdún lára mọ̀bí lórí àtẹ, ọdọọdún la ó máa rí yín láṣẹ Èdùmàrè. Ọlọ́run ọba ò ní padà lẹ́yìn rẹ̀. Ó màmá ni ó ń gbé sọnù, ó ń gbé sọnù bí ó ṣe bí ọmọ lọ́lá Ọlọ́run ọba. Tó bá wà dà mọ́dún, ìgbà ilé yín èlé, owó ilé yín èlé, àbùkù oníkàn ẹ́, Ọlọ́run ọba ò ní jẹ́ ó tẹ́. Tán bá wá bí pé ta ló ń kọrin ewì sétí rẹ̀, máa bá mi sọ fún wọn pé àmọ́ pé akéwì lèmi ń jẹ́ o, ọmọ àjọgbẹ̀rú ni mí, má má jògbẹ́ ẹ̀kọ́.